Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hooray!
Ijó kílẹ̀ ń jó, ayọ̀ kílẹ̀ ń yọ̀, sórí burúkú tí mo sanwó fún ike wá ṣe ń bíbà lélẹ̀. Ẹ̀ ń sun rárá, ẹ̀ ń jójó ẹlẹ́yà. Kí ló fa gbogbo rasmọ́ bọ́gẹ́ olórin dìdìrí tẹ́ ẹ̀ ṣe ń bíbà yìí? Abọ́ wà nílé ẹ̀fọ́, ẹ wá dúró ẹ̀ ń ṣe rádaràda ń bíbà yìí. Manager, you who is supposed to instill discipline in them, you are stupid as they are. Afíẹ́jọyè àwòdì, o ò lè gbé ẹ̀dìyẹ. You are a disgrace to your CV.
Actually, ẹ má bínú, madam. A ṣe rasmobọ́gẹ̀. A kàn ní pé ká bá yín yọ̀ nítorí pé èní jọ́jọ́ bí yín ni.
Happy birthday, darling.
Ìwọ bọ̀bọ̀ yìí, you're still on my case. Okay, I'll tell you something, sweetheart. Definitely, my kind of man is not the type that uses a precious time meant for business for pleasure. I don't have the luxury of time for all this. Mm? And if you can excuse me, I have some home deliveries to make. Manager, ṣé àwọn grilled chicken yẹn ti ready?
Rárá ma.
Kò ní dáa fún ẹ bó ṣe sọ rárá yẹn. Grilled chicken tẹ fẹ́ deliver sí conference ẹ̀ ò ti ready. Ẹ dẹ̀ dúró sí báyìí. Ẹ ń ṣe rádaràdá mi báyìí. Okay, mo fún yín ní 10 minutes. 10 minutes ni mo sọ tí àwọn grilled chicken yẹn ò bá ti ready. You are fired. Now!
Hey, it's okay, it's okay, it's okay, it's okay. Baby, just a minute. Everybody, ẹ má bínú torí Ọlọ́run, please. Tunde. Thank you. Will you marry me? Please, say yes. Say yes. Yes. Say yes. Take care.
Now get back to business. And you clear this mess now.
She dey glitter like gold. She fine too much, oh. Her name na Kewe. She no dey laugh, oh. Wetin we go do for your matter, oh.
In relationship, obìnrin ló máa ń show love ju ọkùnrin lọ. But in your own case, ìwọ ló ń ṣe gbogbo ẹ̀. Àìmọye ìgbà ló ti send gift sí, á tún dá padà. Ṣé irú èèyàn báyẹn ló wá yẹ kó propose sí? She is not worth it at all.
Èmi lérò pé àwọn obìnrin máa ń value ọ̀rọ̀ wedding gan ni. Torí ẹ̀ ni mo ṣe propose sí. Kí n lè fi prove sí pé mi ò kí ń ṣe player. Mi ò kàn fẹ́ ṣàjẹ́. But mi ò mọ̀ pé jáwé jura ọkùnrin.
Ọ̀gbẹ́ni, ṣáà lè face Sandra and see. Kewe has always been no for me. Hausa sọ pé so mezonka fẹ́ ẹni tó bá fẹ́. Ring tó fi propose sí Kẹ́wẹ́ ó ṣàṣì wà lọ́wọ́ ẹ̀. Torí òun gangan ló máa fi propose sí Sandra lálẹ́. Nítorí pé Sandra nífẹ̀ẹ́ dáadáa.
Ọ̀gá ta, ọ̀gá ọ̀tá, owó aláàrú ti á pé. Ẹ á tiẹ̀ wá gbọ́ tàwọn tó jẹ́ eatery worker nìkan. Jọ, kí ni tiwọ́?
Ìwọ àti dìdìrí díróbò kejì yẹn. Ẹ ti rí wèrè bọ̀bọ̀ tó pè ní Wọlé yẹn rí tó wá sílé mi tí mo fi ajá lé. Ó wá gbẹ̀yìn wá báyìí. Ó wá ring design sínú eatery mi without my permission. Ẹ dẹ̀ gbà láyè. Do you know his true intentions? Àwọn ọkùnrin tó jẹ́ pé sórí ẹ̀ dàrú ni. Àwọn ọkùnrin tó jẹ́ pé ìkà ni wọ́n. Kò sí kan tí wọ́n lè ṣe. Òun bá mi gbélé. Mò ń fowó mi, mo fi ń raṣọ sí ẹ lọ́rùn. Òun jẹun mi. Orí ẹ̀ ò tún wá fẹ́ pé ìwọ àti idiot wọ́lá yẹn. Ok, mo mọ nǹkan tí máa ṣe fún yín. I know what to do.
So these people don start their rubbish again.
Oh, very good.
Eh? These people don start their rubbish again.
Ah! Hey! NSCBC trouble o. As I enter office today, say make I come finalize the deliveries wey we go do for our major clients. Na here I meet them wey dem dey sick for here.
Shu?
Na so.
Ẹ kì í ṣe sùn o.
Ṣorí ẹ̀ jáde ni. When I ask them say wetin dem dey do for here, na him dey tell me say dem dey celebrate my birthday. To make matter worse, the birthday these fools were celebrating was organized by another fool wey talk say he wan marry me.
No wahala. No wahala. I go pack all of them go station. By the time they spend 3 days for station, their head go correct. Their brain go reset. You go know say they pay you make you come work for here. Not make come dey do party.
Mo gbọ́ station kí ló wí. Àtọlọ́pàá. Ẹ wo ìran mi ò lè bẹ́ẹ̀ rí ẹ̀mí sórí ibú. Ẹ ní bó lórí ibú jókòó ọkọ̀ ẹ dákun torí Ọlọ́run. Ẹ sì.
Ẹgbẹ́ mi sùn jàre. Bọ̀ ẹni tó bá gbé wọn lọ ságọ́ ọlọ́pàá, who wan dey work for this place now?
Ah. Na true you talk. Na true you talk. Na true you talk. Yeah. Eh, make I no carry them go station. Make I chaos and engage them for here. Oya, oya, oya. Everybody do as I. Eh. But why I go say make una do as I do? Na me offend am. Why I go dey do the same thing with una? Okay. Attention!
Ẹ dákun mọ̀dàmú gbogbo ìdájọ́ tẹ́ ẹ bá ṣe. Ẹni kọ́ mọ̀ pọ̀ fọ̀ mọ́ kọ́ mọ̀ ṣèdè tí mo gbọ́ gbogbo tó ń wè mí o.
I go eat this for head down. Now, everybody, stand on your head. Okay, sit on your head.
Kí náà ní àṣẹ? Nǹkan forí jókòó.
She dey glitter like gold.
Put your head for ground.
She fine too much,
Make your leg
Ene, no be only them, including that idiot manager wey I say make he dey manage this place when she no get brain.
oh. Anemu na kewe. She no dey laugh, oh.
You go help me punish am too.
Wetin we go do for your matter, oh. Kẹwẹ́. Kẹwẹ́ o, kẹwẹ́ o.
Ìwọ, Bọ́lá, lọ́jọ́ tí Wọlé wá sílé mi, kí ni mo ṣe?
Kẹwẹ́ o.
Ẹ ṣe kankan.
Mi ò ṣe kankan. Kò sí kan tí mo ṣe.
Inú ẹ ṣe nǹkan, bọ́ mi ìfẹ́ sọ̀rọ̀ nítorí ọ̀gbẹ̀rì tó wà níbí báyìí.
Me Oberi? Na me be Oberi? You go hear me.
Now, dá mi lóhùn. Kí ni mo ṣe nígbà tí Wọlé wá sílé?
Ìgbà tí ọkùnrin Wọlé wọ bí báyìí, ẹ̀yin méjì wá jọ lọ́nulé, mo kàn rí tí náà kú. Ẹ wá tilẹ̀kùn, ẹ wá tan yín sí i.
Èmi wọnú ilé tọ́ èsì. Ṣé o ti rí mi tí mo mú ọkùnrin wọnú ilé rí?
Uncle Wálé tó máa ń ṣe é sí nìyẹn, Wọlé làwọn kọ.
Ok, ìwọ tó wá mọ̀ pé Wọlé kò ṣe wálé. Ok, now, kí ni mo ṣe?
Ẹ fi ajá lé wọn ni mà. Ìyá ajá.
Mo fi ajá.
Ẹ fajá lé wọn, mo rántí.
Now, that same Wọlé ló wá sí eatery mi, ló wá connive pẹ̀lú yín láti ring design ẹ̀dẹ̀ gbá láyè, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ṣe máa gbàbọ̀dé fún mi nìyẹn àbí?
Mi gbàbọ̀dé fún yín.
Ẹ̀yin tí ẹ̀ bá mi gbélé.
Madam, madam, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ wo, mi ò lè gbàbọ̀dé fún yín, mi ò tó bẹ́ẹ̀. Ẹ wo, ibi tí yóò sí Ọlọ́run wà ń bẹ̀ ọ́. Ọjọ́ èmi ò mọ̀, mi ò mọ̀. Tó bá rántí dáadáa pé ọjọ́ ìgbà tí mo dé, mo sọ pé ah ah, madam ma try o, full surprise o, madam ma try. Mo rò pé ẹ ti jọ agree ní mind yín ni. Mi mọ̀ pé
Madam, ẹ kí mi sọ̀rọ̀. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. Mi tiẹ̀ bá wọn rẹ́rìn jọ yẹn. Wọ́n ní pé ṣebí wọ́n ló ń gbé pẹ̀lú madam. Ìpè tí madam bá rí ẹ̀ ń bẹ̀, wọ́n máa mọ̀ pé surprise ni. Mo dẹ̀ ní mi lọ, mi lọ torí mi fẹ́ kọjá àyè mi torí wọ́n ní wọ́n pé.
Àjọ sọ́gun náà pé madam mú pé wọ́n plan kìíní dáadáa. Á mọ̀ pé yìí
Ẹ rí pé design yẹn fine.
Ìwọ náà ló ní pé kí n lọ dúró síbẹ̀ kí n lọ rẹ́pù.
àbúrò ìbúrúkú lẹ́ni èmi sọ pé kò lọ.
Súnmọ́ wá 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 sí bí báyìí. Súnmọ́ bí báyìí. Tí bá dìde wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí bá dìde.
Ṣé èmi mo sọ pé kí
Ó yá, súnmọ́ bí báyìí. Súnmọ́ bí báyìí. Súnmọ́ mi. Súnmọ́ mi.
ẹ jọ máa.
A ní kó súnmọ́ mi. You must be very stupid. Ẹnẹ, take over. Nǹkan tí wọ́n fojú ẹ̀ sórí wọ́n tiẹ̀ àbọ̀ wá bá ní tiẹ̀.
Bọ́jà ẹni àbí sísá ọ̀gá.
Àwẹ̀ kí ló dé o? I just dey reason on top your matter o. Kẹ́wẹ́ kẹ́wẹ́ o. Wetin be the problem o? Yeah.
Last one lélẹ̀ yàrá. Tí kò gbogbo àwọn tó kù.
Abi you want some help o? Kẹ́wẹ́ o, kẹ́wẹ́ o.
Rose. Alpha, abeg, give me my favorite. Manager ńkọ́? Yeah, bá mi. Okay, ṣe sùúrù, ṣe sùúrù.
Hi, Mr. Ademola.
All right.
Ṣé wa? Ẹ pẹ̀lẹ́. Báwo ni dé yìí?
Yeah, dúpẹ́, dúpẹ́.
Mo rí pé àwọn drinks yẹn pé, but how many packs omi lẹ supply?
Yeah. 200.
But we ordered for 250 packs.
Yeah. 250 ní order lóòótọ́, but order yẹn ó come in late. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní láti delay àwọn other customers nítorí a ti há gbogbo nǹkan tí ó wà nílẹ̀. Ni mo ṣe rí 200 yẹn kó wá fẹ̀yìn, but tó bá máa fi dọ́là, a máa kó 50 tó kù wá, so a complete.
Ha. Ọláàbí.
Yes, definitely.
Okay, ẹ wo, ẹ máa ṣe mí ní favour kan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, as early as you can make it tomorrow.
Don't worry about it.
Ẹ jọ̀ọ́.
No problem. No problem.
All right, ẹ jẹ́ kí mi fi yín sílẹ̀.
All right, all right. Ẹ ṣé gan.
All right, kẹ́ni nice day o.
Yeah, you too.
Ọ̀gá, ọ̀rọ̀ kan tí ń gbénú mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín láti jọ. Kí ló yẹ bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ ń gbénú ẹ̀. Okay.
Kí ló yẹ pé níta bá ti dé bíbá yìí, ẹ máa jókòó, ẹ máa order fún drink, ẹ máa order fún oúnjẹ náà. But tó bá yẹ pé ibi mi là lọ, ẹ máa máa kánjú.
Okay. Ṣé ó sì láwọn ẹrù nínú mọ́tò tá a fẹ́ deliver?
Rárá sà, ibi báyìí náà ni final place.
Ibí ni last bus stop.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni kí ló wá ń kánjú sí? Ṣé ó wáyé wá ṣiṣẹ́ iná ní mọ́ nísìnyí?
Ẹ má bínú sà.
Ó jẹ́ lọ relax ara ẹ̀.
Rose. Wà. Ọ̀gá yín kọ́. Kò ń ṣe manager ọ̀gá pátápátá.
Ọ wà lọ́fíìsì.
Wà lọ. Mo fẹ́ rí.
Ẹ̀ẹ́n.
Wá jókòó. Jókòó síbí. Ǹbá ní kán fún ẹ́ drink mú ilé. Rọra mú o, kò jẹ́ kó rí ẹ pé o.
Yeah? Ṣé supervisor wọn nìyẹn? Ẹ jẹ́ kó wọlé. Yes, come in. Oh, supervisor.
Yes.
Wọ́n ní pé ẹ fẹ́ rí mi. Ṣé kò sí?
Yeah, kò sí. Ṣé mo lè jókòó?
Tẹ́ ẹ bá ní pẹ́ because I'm very busy. Mo ní business kan tí mo ń ṣe online. I had to put it on hold because of you.
Mo ní pẹ́ kàn ṣe ọ̀rọ̀ tó. Nǹkan tí mo fẹ́ rí yín fún ò le àti pé kò ń ṣe pé ẹ jẹ wá ní gbèsè kankan. Àwa gan la tún jẹ yín ní 50 packs, but wọ́n máa deliver yìí lọ́la.
Okay.
Ọ̀rọ̀ nílé, ibi tí ó bá ti bá ní lèèyàn ti máa ń sọ. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìka tó bá tọ́ sí imú, èyí lèèyàn fi máa ń run mú. Ìka tó òrùka bá tọ́ sí, òun lèèyàn fi òrùka bọ̀. Ọ̀rọ̀ mi ò yé yín. Ṣé ẹ rí ojú báyìí la fi ń máa dùn ọbẹ̀. Ṣé ẹ rí inú wa yìí, òun la fi ń gbọ́. Ahọ́n wa yìí, òun la fi ń.
Mr. Supervisor, ó sọ fún yín lẹ́ẹ̀kan pé mo ń ṣe business meeting kan online, pé mo need láti put it on hold fún yín. So if there's anything important you want to say, I believe you should go straight to the point. Ẹ má fi ogún ọdún pilẹ̀ wèrè. Ẹ lọ sí ọ̀kan ọ̀nà. Àmọ́ yes.
I love you.
You're mad.
She dey glitter like gold.
She fine too much, oh. Her name na Kewe.
Yes, bá mi ní ọ́fíìsì mi nsìn.
Wetin we go do for your matter, oh.
I'm telling you the truth.
Very good. Now listen to me. Listen and listen very good. Anytime tí èèyàn bá béèrè mi, kódà kó jẹ́ ẹni tí mo mọ̀, ẹ máa ní pé kó sọ reason tó fi fẹ́ rí mi. Ẹ máa kọ sínú ìwé, ẹ máa mú wá fún mi. Màá wá decide bóyá mo fẹ́ rí wọn àbí mi ò fẹ́ rí wọn. Understood? Now walk this thing out of my office. Now!
Super, ó yá, ẹ jáde, ẹ jáde.
Just like that.
Ẹ má tún pẹ́ jù báyìí lọ, ẹ jáde. Ẹ máa lọ, ẹ má jẹ́ tì í o. Ẹ máa lọ.
Wetin be the
Ẹ máa lọ, ẹ máa lọ.
Abi you want some help, oh? Kawa o, kawa o.
Kí ló ṣe? Kò sí. Ẹ má bínú, kò sí. Jọ̀ọ́, bá mi get toothpick.
Okay. Savings or current, ma?
Savings. Ah! Yìí jọ, owó yẹn dùn mí, jọ. Owó yẹn dùn mí.
Ẹni tó mọ problem wọn, problem pàtó gangan kan tán ní sẹ́ni tó mọ̀.
Àwọn family ẹ̀ ńkọ́? Tán bá kí, báwo ló ṣe máa ń dá wọn lóhùn? Àti pé báwo ni ìhùwàsí ẹ̀ gangan sí gbogbo àwọn tó súnmọ́?
Family ṣá. Ọ̀gá ò ní family o. Wọn ò lẹ́bí, wọn ò lára, wọn ò ní bàbá, wọn ò ní ìyá, wọn ò lẹ́gbọ̀n, wọn ò lábúrò. In fact, wọn ò ní boyfriend. Ọ̀rẹ́ kan tí mo lè sọ pé ọ̀gá ni, òun ni ọ̀gá ẹni. Ṣé wọ́n rọ̀gá ẹni tí mò ń sọ yìí? Ah! Wọ́n burú gan-an. In fact, double portion ọ̀gá ni. Inú wọn máa ń dùn tó máa ń fìyà jẹ wá báyìí ni. Ìgbà míì tá a bá ti ṣẹ̀, ọ̀gá máa dídì handle wa lé ọ̀gá ẹni lọ́wọ́. Ìgbà míì wọ́n lè ní ká dorí kodò ká kẹ́sẹ̀ wá sókè. Ìgbà míì tó bá ń threaten wa báyìí bí ká kú ni. Bí kò máa sọ fún wa pé wọ́n máa fìbọn fọ́ wa ní kókósẹ̀, pé wọ́n máa tì wá mọ́lé, wọ́n máa. Ọ̀gá ẹni, ọjọ́ kan tiẹ̀ wá báyìí tí mo ṣèṣì fọ́ nǹkan. Ah! Ọjọ́ burúkú èṣù bomi mọ́. Wọ́n so mí mọ́lẹ̀ bí ẹran ni, tán so mí lọ́wọ́, so mí lẹ́sẹ̀, tó tì mí mọ́lé. Wọ́n ní wọ́n máa yìnbọn fún mi ni. Èmi ti rò pé bẹ́ẹ̀ mo máa parí ìrìn àjò ayé mi sí. Àmọ́ Ọlọ́run bá mi ṣe lọ́jọ́ yẹn tó jẹ́ pé wọ́n ò fi ìbọn fọ́ mi ní kókósẹ̀. Orí lílù nìkan ló mọ. Bóyá jẹ mí lọ́jọ́ yẹn o. Ah! Ọ̀gá burú gan-an.
Really?
Oh, serious?
Oh God. But Della, ọ̀lẹ ni ẹ o.
Hmm? Uh-uh. Kí ni mo ṣe?
Ìwọ tó ń bẹ̀rù beach lánàá bí wà pé omi máa gbé ẹ lọ.
Oh, serious? Ṣé tó bá yẹ pé wọ́n náà ni, tó bá yẹ pé wọ́n náà ni ẹ̀rù ní báyìí, ó mọ̀ kóbìnrin ni mí. Oh, wait. No, truth be told, I was really scared.
Very funny. Really?
Like, really, really scared.
It was really all over you.
But then I had my fun. Like, I caught lots of fun. And that's thanks to you.
Uh-oh. That's why I'm here.
Yeah.
It's all right.
Yeah.
Della, can I have a moment with you?
Baby, I'm coming, okay?
All right.
Yeah.
Sure, okay.
Oh, okay.
Ó kújọ́ mẹ́ta.
Nǹkan pẹ̀lú.
Nǹkan ní kí n wá bẹ́ẹ̀ sọ one or two words ní kí kan lè rókòdoro tó ń ṣẹlẹ̀.
Pé àkọ́kọ́, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àtorí ìkànṣe kan lọ́lọ́run, àṣeyí òun lọ́lọ́run, bó ṣe wọn Olúwa ló ṣe máa ń ṣọlá. Ok, jẹ́ kí n cite example kan. Ṣó mọ̀ pé nígbà míì ẹ̀dá máa wà tó kúrò lóṣòdì tó fẹ́ máa lọ sí Mushin? Mọ̀ pé naturally ẹni tó bá ń gbé l'Ékòó, ó mọ̀ o, everybody mọ̀ o pé straight way ni ìrìn yẹn o. Tó bá kúrò ní gáràjì Òṣòdì báyìí, tó bá nà pẹlẹbẹ bẹ́ẹ̀, bó ṣe máa dé Mushin nìyẹn. Ọlọ́run lè wá mọ̀ọ́mọ̀ kó jẹ́ kí ẹ̀dá yẹn kọ́kọ́ rìn. Ó lè ní kó mú kó kọ́kọ́ gba Ìkẹjà dé Maryland, Maryland d'Anthony, kó kúrò l'Anthony Ojú Ẹlẹ́gba, àtOjú Ẹlẹ́gba dé Láwánsọ̀n, wá kó Láwánsọ̀n dé Ìdí Àràbà, á ṣẹ̀ṣẹ̀ wá gbà Ìdí Àràbà yẹn, Ìdí Àràbà yẹn lá ṣẹ̀ṣẹ̀ wá gbà lọ padà sí Mushin. Yeah.
Ẹ jẹ́ náà, Bro Adémọ́lá, wọ́n kàn fẹ́ béèrè ni o. Ṣé ti fìgbà kan rí ṣe kọ̀ǹdọ́tọ̀?
Rárá, mo ò ṣe conductor, mi ò tiẹ̀ súnmọ́ rárá. Nǹkan tí mò ń try láti ṣe ni pé mò ń ṣe àkàwé ọ̀rọ̀ so that àlàyé tí mò ń ṣe á lè yẹ dáadáa. Ọ̀rọ̀ mi yẹ. Sórí, n kò fẹ́ jẹ́ kó mọ̀ pé àtorí ìkànṣe kan lọ́lọ́run. Torí Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ gbà míì. Á kọ̀ déédéé yan ìrìn àjò, á yọ̀ǹda ìrìn àjò fẹ́ dà. Ibi tó ń lọ rèé o, á kọ́kọ́ jẹ́ kó rìn gbére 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 kó tó ṣẹ̀ṣẹ̀ wá débi tó ń lọ. Kò dẹ̀ ń ṣe pé Ọlọ́run ṣèkà o. Ó kàn fẹ́ jẹ́ kí ẹni yẹn kó mọ̀ pé à ohun tí mo fi ń jọ́ lọ́hùn òun lélẹ̀. Sórí èmi báyìí, mo wá ro gbogbo ẹ̀ papọ̀ pé kí ni àǹfààní ìrìn ẹlẹ́yà tí mo ń rìn kiri. Mo ti rìn gbèrègbèrè, mo ti iṣẹ́ kọ́nà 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 kọ́nà. Àmọ́ mo ti wá come to the realization pé kí ni nǹkan tó ń mú mi gan, kí ni mò ń wá kiri, nǹkan tí mò ń wá lọ sí ṣòkòtò ó wà lápò ṣòkòtò mi. So ní báyìí sìn, mo ti dé, mo ti dé, kò sí.
Síbo?
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí náà? Ó ṣáà mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ wà láàárín mi àti ẹ. Lóòótọ́ mo ti rìn lọ. Mo mọ̀ pé nígbà tá a jọ wà pọ̀, ó nífẹ̀ẹ́ mi. Kódà ìfẹ́ yẹn ó ń gbóná lára ẹ̀ ju èmi lọ. Èmi dẹ̀ ń ṣe bálabàla, mò ń ṣe rubbish all the time. Mo ti wá rìn, mo mọ̀ pé bí èèyàn ò bá tí ì ná gbòòrò ń gbà mí, orí èèyàn ò kí ń pé. Mo ti rìn, mo ti ná, mo ti rìn kọ́nà kọ́nà kọ́nà, mo ti wá wò pé ah, Ọlọ́run má má jẹ́ ń ṣẹlẹ́yà. Mo wá bára mi sọ̀rọ̀, mo pe ẹ̀dọ̀fin inú mi àtòrò inú mi, mo wá bára mi sọ̀rọ̀ tètè kíá. Fúnra mi mo pera mi pé kíá, mo dijú, mo padà lọ síbi tó ti kúrò tó ń ṣẹlẹ́yà kiri. Ní báyìí, mo ti dé báyìí, mo dẹ̀ mọ̀ pé tí mo bá hán ìfẹ́ ẹ bó ṣe ń já lára mi sìn, ẹni tó máa gbà lọ́wọ́ mi, á try o. Try, jọ, jọ nítorí Ọlọ́run. Sọ̀rọ̀ mi fọ́ nìyẹn. Fún gbogbo nǹkan tó ń ṣe yìí náà.
Adémọ́lá, ẹ ti ya wèrè. Wàláì ẹ ti bugi jẹ́. A ṣe pé lóòótọ́ ni pé tí yóò bá tí jẹ́ nìyà, a jẹ́ pé ó sì ní nǹkan tó fi ń panu ni. Níyẹn ẹ̀yin jẹ́ pé nítorí báyìí mo máa ń sunkún látàárọ̀ dalẹ́ ni. Ẹ wá lọ ẹ ń tẹ̀lé ìyá wèrè kan tó lówó kan káàkiri. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé wọ́n ti sáré gbọ́n yín sákìn náà nìyẹn? Mọ̀mísí tún wá pè yín. Wọ́n sọ pé káwọn settle ẹ̀yin sọ fún mọ̀mísí pé kò sí relationship kankan láàárín àwọn méjèèjì.
Orí mi ò pé gbogbo ìgbà yẹn tó bá ní mo mọ nǹkan tí mi ò mọ nǹkan tí mo orí mi ò pé. Orí mi ò pé, mo tiẹ̀ settle ni.
Bẹ́ẹ̀ rọ lọ́hùn. Ẹ pẹ̀lẹ́.
Ṣe inú mi tiẹ̀ ṣe tí wọ́n bá ní mo expect pé kò sọ̀rọ̀ ní tútù, gbogbo àwọn nǹkan tí mo ti miss lélẹ̀ pẹ̀lú bí mo ṣe lọ látọjọ́ yẹn, ọ̀rọ̀ tútù náà ló fi gbà mí padà. Ṣé màá wá lọ́lọ́run ò ṣe mí lò?
Ọkọ
Ẹ gbà sá.
Alẹ́ gbọ́dọ̀ tẹ́ bá wa máa gbé yín lé o.
Mo ti gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ mi ṣe pé wá o.
Ta ló ń béèrè mi? Kí ló fẹ́? Ṣebí mo ti sọ fún yín pé tí anybody bá ń béèrè mi, kí wọ́n sọ reason tó fi fẹ́ wá rí mi.
Kẹ́ kọ sínú ìwé, kẹ́ wá fi hàn mí. Barrister. Okay, send her in. Good day. How may I help you?
Good day, madam. I am Barrister Mosumola Milaye.
I am Lukere. Ṣé kò ń ṣe ọ̀rọ̀ ilẹ̀ mi tó wà ní àjà yẹn ló gbé yín wá? Mo ti sọ ní pé mi ò wà interested láti ta ilẹ̀ mi fún any church. It is mine. Èmi ni mo ní property. Èmi ni mo mọ nǹkan tí mo fẹ́ fi ṣe. I am not interested in selling to a church. Kí church wá ilẹ̀ wọn lọ síwájú.
Please, may I sit?
Oh, okay.
Thank you. Mi ò wá síbí torí ọ̀rọ̀ ilẹ̀ kankan. Ọ̀rọ̀ tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n.
Kó wá bá mi ní ọ́fíìsì mi right away. Get Big Pé yẹn dà. Big Pé dà. Ṣé ẹ̀gbọ́n kan tí mò ń sọ ni? Òun ló sá lọ. Kò dẹ̀ ní dáa fún gbogbo ibẹ̀ ṣe ni kó sá lọ yẹn. Manager, ó jẹ́ kí Big Pé sá lọ.
Báwo?
Okay, I know what to do.
She no dey laugh o. Wetin we go do for your matter o?
Àbí, how is that supposed to be my fault?
Gbogbo yín, ẹ ti dáná, gbogbo yín.
Kẹ́wẹ́ o, kẹ́wẹ́ o, kẹ́wẹ́ o, kẹ́wẹ́ o, kẹ́wẹ́ o.
Very good. Ene, Ene, meet me for here, na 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 na. Meet me for here. The thing wey my eye never see before, e don dey happen to me. Just meet me for here. Meet me for here. Ìwọ, ìwọ.
Kí ló ṣẹlẹ̀? Hey, Ọlọ́run má máa fàtijẹ wá síbi tó nira o.
She dey glitter like gold.
Kí ni gbogbo eléyìí?
She fine too much oh. And name na kewe.
Mi ò rí irú eléyìí. Ayé gba tápà òun kọ́ lè bù ni. Bíi pépé lọ́ọ̀yà lé mi lórí. Ẹyẹlé ló bá wọn kú tẹ́lẹ̀. Ní báyìí, adìẹ ti fẹ́ bá wọn náwó ń bẹ̀. Upon my money, my sweat, my staff.
Yes, your staff, but not your slaves.
You leave me with the classification, okay? Idiot.
Kewe.
Oh, very good. Ẹnẹ.
Stop you. Make I chaos and engage am.
Ó ti ẹ̀rí sásìkò tó dáa. Ẹni tó wá sọ́fíìsì mi, tó ní effrontery láti wá sọ́fíìsì mi, láti wá máa question mi.
Ene Oguche,
Na my name be that.
4777398.
No be today people dey read our number, no be in dey here so. You like say you dey do magic.
Your number indicates you're from Area M.
You don see me for there before. What you just repeat it. Ah, then your number dey for sweet grammar, sweet grammar, I deal with you. Chaos you for here. What you dey for?
Very good.
Good afternoon, CSP Jomo.
Good afternoon, Barrister.
Ẹ wà, Àǹtí Sàbí. A máa gbọ́ kankan nípa arábìnrin tó wọnú ọ́fíìsì ọ̀gá. Ṣé ìṣe pé ọ̀gá náà ti fìbọn yìí pa? Ẹ mọ̀ pé ó burú. Àbí kí lẹ fi?
Wọ́n sì á yìnbọn pa. Sẹ́yìn ò mọ̀ pé bó bá yìnbọn pa dájọ́ ni. Ọ̀rọ̀ ó dọ̀rọ̀ kóòtù ni, yóò dẹjọ́ kóòtù.
Ṣé ìwọ ò tún mọ̀ ìyàtọ̀ láàárín adájọ́ àtàgbẹjọ́rò?
Lady.
All my people for here dey correct.
All right, CSP. Talk to you later. Bye.
And so.
And Miss Kewe, please sit. Ene Oguche.
Ma, sure. Ma.
À ń sọ pé ká jẹ èkuru kó tán. Ẹ tún gbọ̀nwọ́ ẹ̀ sáwọ̀. Ìwòye last week ni a ṣe wà ní conference ní police headquarters, Camp Salem House. Ìyẹn àwa amòfin àtàwọn agbófinró. Àwa àtàwọn ọ̀gá yín jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò lórí bá ṣe máa sanitize àwọn black sheep ní police force.
Tí n bá dárúkọ ẹ lẹ́ẹ̀kan fún àwọn committee tán set up, immediately ló máa lose uniform ẹ. But you know what? Màá ṣì pend ọ̀rọ̀ tiẹ̀ náà. Màá kọ́kọ́ lé akátá lọ kí n tó wá padà bọ̀ sórí ẹ̀dìẹ tiẹ̀. So, you may leave. I want to have a tete-a-tete with Miss Kewe.
Ẹ má padà sórí ètò torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, àtijẹ́ yóò ní nira. Your belly, God will bless your pikin, God will bless your intestine, God will bless your everything, your head, your.
Miss Kewe.
Who you?
Ẹ wàrà lẹ́yìn. Àbẹ́ ìrànlọ́ ara mi sì bù mọ́ sọ. Ẹ dá mi, wọ́n ti fún sáìsì ẹ̀. Ojú bọ̀rọ̀ kọ sẹ́ẹ̀rí tí ń ta wọ̀nwọ̀n bí ọ̀kẹ́rẹ́ gungi ni. Ojú bọ̀rọ̀ kọ. Ẹ wo.
Àǹtí Sàbí, ẹnu yóò ní pa yín.
Tí yín náà ní rébà yín lẹ́sẹ̀. Educated. Èmi lọ ṣe nǹkan. Mọ́níjà, mọ́níjà, mọ́níjà. Ẹ̀ sí òsì nǹkan aago 5 èlù. Àbáwọn ọ̀gá pátápátá rán yín sẹ́ni.
Àwọn wo lọ̀gá pátápátá yín? Wo, láti èní lọ, I've ceased to be a worker. I'm not working here any longer.
Ẹ fẹ́ lọ rògùn àwọ̀ká, ta ló ń ṣe?
Kí ló lè lọ fún interview lọ́jọ́ Monday? I'm done here. Mo fẹ́ ní anything báyìí ṣe mọ́.
Kò sì wá rí bẹ́ẹ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ọ̀, kí ló fẹ́?
Sẹ́rí ẹ mọ̀ nǹkan súlì. Àlá tí mo lámọ́jú òní, ó fi hàn mí pé ìdí ibi tí mo ti ń ṣiṣẹ́ iná lọ́lọ́ ó ti ti èèyàn kan sí mi tí ó ṣe mí lóore, ìwà mọ̀ pé èèyàn dúdú ni. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe wá ibi tẹ́ ti lọ ń ṣiṣẹ́ wọn, èmi náà lè ṣiṣẹ́ mọ̀nà káì. Ẹ wá jájọ mọ́ lọ bí ẹlẹ́rìíṣẹ́ sí. Tẹ̀yìn ní pé ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú 5 kí n bọ́ kọ̀rọ̀ kí n ṣèǹjì aṣọ. Nígbà bá pààrọ̀ rẹ̀, bá bá débẹ̀, bá bá jẹ́ pé kúnlẹ̀ ní ẹkú ilé ẹ káàbọ̀ o, èmi náà fẹ́ wá ṣiṣẹ́ o. Ká kúkú tún jọ mọ́ ṣiṣẹ́ níbì kan náà, sẹ́wọ̀n pé mo láìkí yín. Ẹ dákun, ṣé wàá ní mú mi lọ ní mọ̀dámú?
Kúnra. Kí ni ìdí ẹ̀ tí ẹ̀ ń fi olùgbòòrò bá òròmọdìyẹ wí? Tí ẹ wá ń fi Ṣàngó òun Ṣọ̀pọ̀nná ṣèdájọ́ abẹ́rẹ́ tó sọnù? You're rich, you're beautiful, you are blessed. Yet, no one has seen you laugh for once in the last 2 years. Miss Kewe, you are bitter at something. What is it?
Love. And you. Mama! I no fit stand up eat abeg. The prepaid meter wey dem suppose give us for free, na im dem hold for office. How be say dem give us that prepaid meter now? The day wey we get 500, a máa ṣe sórí ẹ̀, a dẹ̀ máa máa lò díẹ̀ díẹ̀. Wo, I don tire abeg. Ah, it just tire me.
Ẹ káàsán sir.
Káàsán, ọmọlúàbí.
Ẹ káàsán sir.
Káàsán, Kẹ́wẹ́.
Sir?
Ṣàlàáfíà lẹ́wà? Very good.
Thank God.
Very good. Ẹ ṣe mọ̀ yìí pé ó ti tó bí oṣù 3 tí màmá yín ti ṣaláìsí. Ẹ dẹ̀ tún mọ̀ yìí pé kí ìyá yín tó ṣaláìsí, ó jẹ mí ní owó oṣù bíi 9. Tá bá wá ní káàró méjèèjì pọ̀, ó ti di ọdún kan. That is to say, ẹ jẹ mí ní owó ilé ọdún kan tẹ́ ẹ̀ san. Àbí mo try tó?
Ah, you try well well, sir. You try well well.
Very good. Lórí wẹ́wẹ́ yẹn náà ni mo wá dúró lé. Mo máa wá fún yín ní option méjì. You will now pick one out of the two. Suggestion number one, it is either kí ìwọ àtàbúrò ẹ kẹ́ lọ bá àwọn family yín kan kọ́ accommodate yín. Ó dẹ̀ ṣe gẹ̀rẹ̀. Ṣó bá mi kọ́lé mi ni. Good. Option number two, òun ni kí ẹ bẹ̀rẹ̀ sí ní máa sanwó ilé láti wákàtí yìí lọ.
E go pay.
Ẹ I know you will pay, but kó máa san láti wákàtí yìí ni mò ń bẹ̀ sọ. Because díẹ̀ ní tàlàbà nínú ìbejì. Àbí mo try fún yín tó?
Ah, you don't try.
Nítorí pé bí ṣe ń gbìyànjú náà làwọn aráalé ń gbìyànjú, because tẹ bá rántí bí ẹ ṣe jẹ mí ní owó ilé ọdún kan náà lẹ jẹ owó náà ọdún kan ní gbogbo àdúgbò. Compound yìí nìkan ni ò níná because ẹ kọ̀ ẹ sanwó náà. So my dear, kẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣó ti yé yín?
Yes, sir.
Very good. Because èyí tó ṣe kókó òun lówó, ó ṣe kókó gan. Ire o.
Ẹ ṣé, sir. We go pay. We go pay the man. You hear wetin he talk? You hear? They talk about money. NEPA na because of us they call NEPA. Ah! I don suffer. Hello, we don suffer for this life. Ah! Ah!
Kewe kewe. Kewe baby. Na wow. How far na? You just dey your own lane as nobody dey see your face for better again. How far?
Na also. Na also. See Dre, ever since mama die, ground no dey level at all.
You dey talk? Even before mama die, ground no dey level now. And na so our life be for this ghetto. Ground no dey level. Na person wey ja, wey soji, go tie your own level by himself. Put coal tar, tie your own road, make e for dey level, na dey level.
Dre, matter don pass wetin you dey talk so. Ogbono sef no gree draw. Na the 10K wey say I go use buy dress for my sister wey get asthma, na him I dey look for. Na him I dey hustle around for now.
Chai, Kewe, now you dey talk like this? You of all people, if ogbono no draw, put okra for fire. Shebi you sabi road, come meet me for house now. Why? Na because say we get relationship now. And because they tell you something since that time say, what be the benefit of friendship wey no benefit?
Pumping, Dre, pumping. I know say you go carry mouth reach outside. You know wetin go happen? You carry 10K, carry am give me. Make I go attend to my sister. Na my sister here we dey talk about for here now. You know say e dey important. After you give me the money wey I buy the dress, wey the babe dey okay, I go come back now. I go come dey talk of our repair. Abeg now.
Eh, Rukewe, no shake it out. Shebi na 10K you dey talk about. And I'm ask you come now, na Dre. Ọmọ nǹkan jẹ́ ká wọlé wá lọ dẹ̀rú ẹ̀ fún mi. Ó ti yí ẹ na.
Dre.
Eh?
Shey na because you wan carry me enter house na you dey tell say you love me?
He? No, no, no be so. Lie, lie. I no dey do like that o. I wan show you say I love you for real. Na love I wan. 8,000 naira for where? Look at this ogbolo o. I give you 2,000, you no happy?
Máa yìí ló ń ka owó yìí. Àbí kí n lọ pa ni? Pé kó yá mi lówó, gbára àbúrò mi ò yá. Bọ̀ báwo mo ṣe fẹ́ sọ fún? Ṣé màá ní kó tẹ̀lé mi ká lọlé wá lọ wo àbúrò mi? Kò ní dá mi lóhùn, ẹni tí ó mọ̀ mi rí. Ah, kí ni màá ṣe báyìí? And hello dey for house. Wetin I go do? Ah.
Sarah! Sarah! Kí ló ṣẹlẹ̀ sọ́wọ́ tí mo kọ́ sí báyìí? Mo ṣe kọ́kọ́ bọ́ sí báyìí náà. Chinedu! Salami! Oya. Oya, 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 come, come. Who carry the money wey I put for inside my bag? I count am like 2 hours ago. Mo ní kí n tún kà á sìn, ó ní kí n rọra mọ́ òun. Kí ló ṣẹlẹ̀? Ẹ dá mi lọ́wọ́ àbí ẹ kí ló ṣẹlẹ̀?
Esma, Mo suspect lady tó dúró síbẹ̀ yẹn. Mo sure pé àwọn ló máa mówó tàwa tí wọ́n ti rìn kiri látẹ̀kàn.
Ṣé wọ́n bá yín rọjà bí yìí ni?
Wọ́n wá síbí báyìí, wọ́n wá.
Ó wọnú ṣọ́ọ̀pù mi.
Ó gba ìgbẹ́ báàgì mi gan wọlé ni.
Ó wọnú mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́yìn tún dúró de?
Ẹ Olè!
Ẹ bá mi wá kí n bá sọ̀rọ̀ náà.
Olè ní.
Lọ́mọbìnrin ìta yìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin pupa yìí.
Ó wọnú ṣọ́ọ̀bù.
Lọ́jà tí ń ti rí ta.
Ẹ má yẹ kó lọ o.
Lọ́jà tí ń rí ta látàárọ̀.
Olè ní.
Ẹ bá mú wá sí ìbàdàn.
Olè ní, olè Olè!
Ẹ mú wá sí ìbàdàn.
Olè! Olè ní, olè ní, olè ní, olè ní.
Ní kí ni
Ẹ wọ, ẹ wọ ní.
Mi ò kí ṣọlẹ̀, mi ò kí ṣọlẹ̀, mi ò kí àwọn onílé, mi ò wọnúlé.
Mi ò jí owó.
Kò fa wàhálà, kò dáríwó. Fóònù mi lọ sára. DPO.
Àti ẹni pa owó mi ò jọ̀wọ́ kọ lọ́tẹ̀mí ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mi ò jó ẹ DPO.
Ẹ jọ̀ọ́, ọ̀dà tó bí mi sí ti mọ́ ní mi ò jí owó.
O ò fẹ́ jẹ́wọ́ àbí?
Mi ò kí ń ṣọlẹ̀. Ara àbúrò mi ni ò yá. Hello, na my sister, she get asthma. I come dey look for money wey I go use buy medicine for am. Èmi kò mo jí owó, mi ò mọ owó máa yẹn rí, mo kàn lọ́lọ́ tèmi ni.
Sori, by the time tí bá ní kó fún ẹ ní electric shock, wà á jẹ́wọ́ fún mi.
Electric.
Èmi ni wọ́n ń parọ́ fún. No, how do you want me to believe you? Ìwọ náà lówó lọ́wọ́, o dẹ̀ fẹ́ lọ ro oògùn. Bó ló ti fẹ́ lóko tí fẹ́ fi rògùn?
Mo fẹ́.
Hello, sir.
Sergeant Kuku,
Sir. Yes, sir.
ẹ fi girl Kẹ́wẹ́ tẹ̀ ń tọ́jú yẹn sílẹ̀. Woman tó ní store yẹn ti pè. Ó ní kan lára àwọn staff wọn ló jí owó. Ó dẹ̀ ti jẹ́wọ́. So ẹ release girl yẹn.
Immediately, sir.
I don't see anybody. I don't
Ah. Orí ẹ̀ máa ti bẹ́ẹ̀ ṣe kẹ́ ẹ̀, wọ́n ní ẹni tó jí owó yẹn ti jẹ́wọ́. Ìyẹn wá túmọ̀ sí pé wọ́n kọ́ ló jí lóòótọ́.
Èmi kò mo jí, mi ò kí ń jalè.
But ẹ̀yin náà, ẹ rọra.
Sísá mi, ibo lẹ lọ látànà? Kí ló ṣe yín? Ẹ̀rù tí ń bà mí. Ah.
Hello. How your body? How your body?
Ìgbà tí mi ò rí yín 1 hour, 2 hours títí lẹ̀ fi ṣú, mi mọ bí tágbára yẹn ti wá, ara mi kọ̀ yá ni. Sísá mi, kí ló ṣẹlẹ̀?
Yes, yeah. No vex. No vex. No worry, eh? We go inside.
Kí ló ṣe yín?
Ṣé o ti jẹun?
Ebi ò pa mí.
Go inside. Go inside.
Sorry, sorry. Ah, ah. Sorry. Ah, ibo lẹ wá lọ báyìí torí Ọlọ́run?
Ìyá oní rice, ẹ bá mi ta rice ₦100. Má fẹ́ rántí o.
Pure water, bottle water lẹ fẹ́?
Ní pure water rí ìgbà ẹ̀kọ́ tí mò ń tà nìyẹn. Ẹ má wọrí, ẹ ṣé.
Ìyá Ṣẹ̀rí, Ìyá Ṣẹ̀rí, kí ló ń bọ̀? Ẹ sáré fún mi láti ṣú à. Àlá ìgẹ́ta síbí lónìí o, ó ga gan. Ó ga gan.
Òun yẹn mú pọ̀. Sọ̀hún, ojú mọ̀.
Ìwọ náà wà níbí. Ìyá Ṣẹ̀rí, ó ti ń pẹ́ o. Ṣe nọ́mà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó gba àwọn kinní yẹn. Ìyá Ṣẹ̀rí, àrọ́jọ́ múso lókun ẹ̀ dáhùn. Náà wà ń bẹ̀.
Yé!
Kí ló fa wèrè gan náà?
Ṣó fẹ́ jọjọ́ ọ̀la ìmọ̀ ni? Ṣó gbọ́jọ́ kú ni?
Mọ́kìn.
Gbogbo nǹkan tó jẹ yìí, ó ju ojú owó àti èrè owó pure water tí mò ń tà lọ.
Iṣẹ́ tí wọ́n yàn láàyò nìyẹn. Iṣẹ́ tèmi yàn láàyò, iṣẹ́ ibi kó kú, jẹun kó kú, ṣe ibi kó kú ni. Fi mí lẹ̀ jẹ́ kí n jó oúnjẹ mi o.
Iṣẹ́ wo nìyẹn?
Rẹ́rìn mò ń jẹ. Èmi lọ. Ó lu VIO ló ń dè ní straight up. Níjẹta ni mo sáré mú tán lọ sí Kòòdú. Bẹ́ẹ̀ ni mo tún pàdé VIO kan náà. Òun náà ṣe kí ni? Ó gbá gbá.
Bó ṣe sáré gba onímọ́tò kan ní òkà nìyẹn o, tó ti wá rí i pé ogun láyé báyìí. Ẹni tó bá dẹ̀ máa ṣe irú iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ tèmi ṣe yìí, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ máa jẹun ni, kó jẹun bí kó gbọ́jọ́ kú, torí iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ ò dẹrùn. Iṣẹ́ yìí bóyá wàá yè lónìí, bóyá wàá kú lọ́la ni, kò sí ẹni tó mọ̀. Ohun tẹ́yẹ bá jẹ, òun ló máa gbé fò gbàgbé òṣì.
A jẹ́ pé iṣẹ́ owó kọ̀ǹdọ́tọ̀ ó pọ̀ nìyẹn.
Jaburata, owó pọ̀ ń bẹ bàjẹ́, owó gidi, owó tó ní kìíní. Ọ̀gá mi tí mo máa ń ṣe, ọ̀gá mi gbéra, ọ̀gá mi gbé bọ́dì ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀ o. Nítorí pé kí ni, torí pa sí wà lẹ́nu iṣẹ́ ni, mo lówó jọ̀gá mi lọ bàjẹ́ bàjẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbogbo àwọn pásẹ́ńjà yẹn, wọ́n kàn máa ń ṣe kíní kan, àwọn tó àyẹ̀ṣẹ́, àwọn tó máa ń sọ èbó yẹn, wọ́n máa sọ èbó òfò, èbó òṣì. Mo wo bí márùn-ún ni wọn, 1 2 3 4 5 náà ti gbàgbé owó mọ́tò wọn sí mi lọ́wọ́ lónìí. 900 èèyàn márùn-ún, calculate ẹ̀, èmi ò mọ máàsì o. Owó kọ̀ǹdọ́tọ̀ ó pọ̀ ńlẹ̀ bí yẹ̀pẹ̀ ni, but one thing be say our life is a have no guarantee. Thank you.
Roundabout gate, roundabout gate, roundabout gate, roundabout gate, roundabout. Ẹ̀gbọ́n, roundabout. Màá dúró, màá dúró, ẹ wọlé. Ṣé ní change? Kò sí wàhálà. Roundabout gate, roundabout gate, roundabout gate. Roundabout gate, roundabout gate, roundabout gate. Roundabout gate, roundabout gate. Roundabout gate, roundabout gate. Àti lọ, àti lọ, àti lọ. Ọ̀gá mi, move ẹ̀, move ẹ̀. Fún mi lómi, fún mi lómi. Ah, mi ti ń gbẹ mí. Baba landlord.
Yeah.
Baba, leave levels abeg. Eh, me sef, I don know say you go don dey here. Eh, this your house don try for me so. Eh, and I thank your effort. This house say na your papa give you o. You still dey use am bless us. I go give you your money. You don try. No enter money now. I go give you this month. I go give you next month.
Kẹ́wẹ́kẹ́wẹ́.
No greet me. You don reach money side, you go dey greet me.
I dey tell all the landlords wey dey this area. Ọmọ tó dà ní ọmọ gidi. Very hardworking.
If I no give you your money now, na so you go carry area boys, they go go pack this place now. My sister go come go dey sleep under the bridge.
Kẹ́wẹ́ fọ̀rọ̀ lẹ̀.
Abeg, I go give you your money. I for like say make I give you 200 naira, just make you use drink mineral. For hello, Oga. Yeah. Baba, no count am na for your front I dey give you the money, dey count now. Ah, Oga gan o. This your own Ijebu e too much o, I no understand o. Ah.
Kẹ́wẹ́kẹ́wẹ́ ọmọ alálùbáríkà.
Eh, don do you.
This is for 2 months, àbí?
E don do.
Owó oṣù 2.
Eh,
You can use the house bó bá ṣe wù ẹ́. Ẹ ṣe tẹ̀lé.
If I bring people make dem come use caterpillar spoil this house sef, you go allow? Eh, na you hear wetin I talk? See how you person no give you seat, you sit down for here, abi? Ah,
Sister mi, ẹ káàbọ̀.
lọ.
Báwo ni iṣẹ́?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. How you dey? How your body?
No, I feel better.
Olúwa ṣeun. You see, owó díẹ̀ tí mo pa lénìí, ó ní mo fi ra àwọn provision yìí. I buy Bournvita, I buy milk. And you wey say you dey like butter. Sha, I buy everything sha. Then, mo tún bẹ́ẹ̀ ra inhaler ẹ̀. Hello, you see this inhaler, e dey very very important. As you dey waka, make this inhaler dey jump body o. You understand me so?
Mo ti gbọ́, sister mi. Ẹ sister mi, ẹ wò, irú ìnílà wo tún lélẹ̀?
No.
Wọ́n ti sọ fún mi pé èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde ni and wọ́n ti kọ́ mi bó máa ṣe lọ. No worry, I go teach you as you go use am. Keep am, in fact, keep am with you like this now. Make I go cook, eh? Because I know say you go don dey age.
Ẹ ṣé, sister mi. Ẹ sister mi, ẹ wá ná.
Ah, hello, wetin again na?
Ẹ wólẹ̀.
Kí n wólẹ̀? Irú èdè wo nìyẹn? Wetin you mean?
Ẹ kúnlẹ̀ ni mo mọ̀.
Why na?
Mo fẹ́ ṣàdúrà fún yín ni.
Ọwọ́ eléyìí tún yàtọ̀ Yanizeli. Ó dáa, mo ti gbọ́, abeg, you go do fast, abeg.
Father, in the mighty name of Jesus, the God of Abraham, Isaac, and Israel, the God of Abraham, Isaac, and Jacob, the only one of Israel, the Alpha and the Omega, the beginning and the end.
Amen.
O Lord, we give you glory, honor, and adoration for your guidance and protection upon our lives, for the mind to pray, a heart to seek you, and the authority to bring my sister Kewet into your subjection. O Lord, bless her, protect her, make her the head among the rest.
Amen.
Bless the Lord, oh my soul, oh my soul. Worship his holy name. Sing like never before, oh my soul, and worship your holy name. The sun comes up, it's a new day dawning. It's time to sing your song again. Whatever may pass in whatever lies before me, I will be singing till the evening comes. Bless the Lord, oh my soul, my soul. Worship his holy name. Sing like never before, oh my soul.
Oh, my soul, bless the Lord. Let my soul sing like never before. 'Cause you are the Lord of Lords and King of Kings. Let your mercy from above rain on me. I need you, oh Lord. My heart is bleeding. I'm in pain. I need your mercy from above, oh Lord. Let my soul bless your holy name. 'Cause you alone can do all for me. Oh Lord, I give myself away. Bless the Lord, oh my soul.
Baba landlord. Auntie Omotena.
Oh my soul.
Boda. Ah, Boda Teka.
Worship His holy name.
Auntie, why? Why everybody do like this? Nothing. Why hello?
Sing like never before.
You don't say hello. Why you not sit down for inside?
Oh, my soul, worship your holy name.
Hello out inside. Hello, which kind? She supposed to let now sit down for inside now. Hello! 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 Hello, look at me. Hello!
Lélẹ̀.
Oúnjẹ yìí ni sà.
Oúnjẹ mi ló ń rún jíjóná báyìí. Tẹ́nà. Ọmọ Tẹ́nà. Èyí ẹ gbà mí. Mo ti sọ fún ẹ several times pé mi ò run charity organization lè. This house is not a motherless baby zone.
Kí ló dé?
Wo oúnjẹ ọmọ burúkú tó gbà sílé tó sè fún mi tó ń rùn jíjóná. Ẹ́ ṣó fẹ́ pa mí ni, ṣe fẹ́ pa mí ni, àbọ̀rọ̀ yín sí mi ni? Ó dẹ̀ mọ̀ pé ìdílé ọba ni mo ti wá. Èèwọ̀ ló jẹ́ fún mi láti jẹ oúnjẹ tó jóná. Kí ló fẹ́ fa gbogbo yẹn?
Ẹ má bínú sá.
Tega, abeg, make you no vex.
Ah, no, this is a sabotage.
Má bínú ọkọ mi.
Ṣé ọ̀rọ̀ yín sí mi ni?
Kéde máa wo pọ́ọ̀tì yẹn ló ń wo jíjó náà.
What? Look at that effrontery. My wife country tó tún fi bá mi sọ̀rọ̀ sí. In fact, máa bọ̀ báyìí.
Àǹtí, àǹtí, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá. Àǹtí, àǹtí, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá.
Kí ló fẹ́ fòṣì nínú ilé mi?
What is all this now? Kí ni gbogbo eléyìí báyìí? Ah, Tega, wait now, wait. Tó bá fẹ́ bọ́mọ wí, bọ́mọ wí. Má tún só lẹ́sẹ̀ só lápá, ó máa ṣe ṣe.
Ọmọ Tẹ́nà, má dá sọ̀rọ̀ yìí. Just stay out of this. Mi ò lè gbá ọ sínú ilé yìí mọ́.
Ah!
Who is that? Who is there? Is anyone there? Who is that? Who are you? Who are you? Please don't.
Aunty Tena, mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ Uncle Tega.
Kí ló ṣẹlẹ̀? Pé kí ni?
Ṣé anytime tí uncle bá tì mí mọ́nú yàrá ìbáwí, wọ́n máa fi aṣọ bojú mi. Tó bá di lóru tí kò síná nínú òkùnkùn, ẹnìkan á dìde tí á máa fi owó díẹ̀ mi lára.
Ta ló ní tọ̀?
Mi ò mọ ẹni náà, ṣùgbọ́n lóru ẹni tẹ́ni náà fọwọ́ dí mi lára, mo gé jẹ.
Jáde! Jáde! Wọ́n mọ̀ mọ̀.
Ọkù Tẹ́lá, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, mẹ́lẹ́ mi kò ọkọ abẹ, ọkọ abẹ,
Àjẹ́! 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 Mọ̀ mọ̀.
Ọkọ abẹ, àǹtí Tẹ́lá, àǹtí Tẹ́lá, ẹbí mi kò ọkọ abẹ, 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 abẹ.
Màá nù ẹ̀ o. Wọlé! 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 Ilẹ̀ màá nù ẹ̀ o. Màá nù ẹ̀. Ilẹ̀! Ilẹ̀! Ọ̀ màá nù ẹ̀ o. Màá wọlé lọ, wọlé lọ. Oh! You wan spoil my house? My house wey get peace. Hey, my love. Hey, fi mí lẹ̀ jẹ́ lọ bá.
Lọ́jọ́ rírí Jẹ lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ rírí mu, lọ́jọ́ àìrí mu, ìwọ nìkan ló mọ̀ o. Bàbá ọ̀run, ìwọ nìkan lọ̀rọ̀ mi yé. Kò mà sẹ́ni tí ń wo sọ̀rọ̀ mi fún tó lè yé. Bí kò bá ṣe wọ àmọ́ kòkó ayé mi. Kò mà sẹ́ni tí ń wo sọ̀rọ̀ mi fún tó lè yé. Bí kò bá ṣòṣà òkè aláàfọ̀n tó mọ̀ mi.
Ijó kí là ń jó láyé, ayọ̀ kí là ń yọ̀ tá a rẹ́rìn. Ìkà lọmọ adarí wọn, àti ọkùnrin àti obìnrin, especially the men. Owó inú wọn ojú ti síbí lọ. Anyways,
Bí mo ṣe kúrò nílé ọkọ àǹtí mi nìyẹn tí mo tún bẹ̀rẹ̀ iṣẹ́ jàmàjàmà kiri lójú títì.
Bó ti wù kó lè tó, bó ti wù kó lè tó, ború bá tiẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀ mọ́.
Ló bá kù èmi nìkan, mi ò lẹ́bí, mi ò lára, mi ò ní bùkátà tí mò ń gbọ́. Èyí ló jẹ́ kí n lè tètè build business empire pẹ̀lú oúnjẹ tí mò ń tà tí mo fi dépò tí mo wà lénìí.
Ni ó pe bàbá. Nígbà òwúrọ̀ la ó bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà ọ̀sán wa la fi ń tiraka. Bó dọjọ́ alẹ́ kí n rẹ́rìn ayọ̀. Bàbá ọ̀run gbọ́. Dá sí, dá sọ̀rọ̀ ayé wa, ẹ̀rín ayọ̀ ní.
mo jíṣẹ́, mo jìyà, mo fojú winá, mo rí ìbàjẹ́ ọmọ ènìyàn. Láàrin gbogbo fìtínà yìí ni mo ti dá àpáta dìde. Pẹ̀lú gbogbo làásìgbò tí ojú mi rí, ẹnìkan wá fẹ́ máa ṣe business mi báṣubàṣu. No! Ọkùnrin kan tí kò nífẹ̀ẹ́ mi nígbà tí mi ò ní kankan. Ọkùnrin kan tí kò ṣàánú fún mi nígbà tójú pọ́ mi. Àwa fẹ́ dédédé nígbà tí búrúdì mi yọ, á ní kò nífẹ̀ẹ́ mi. Hell no! It is a cold blood. Let's leave it in cold blood and stop pretending that we are
Warm-blooded animals.
No, we are not!
Ìdí nìyẹn tẹ́ fi ń foró lọ́rọ̀. Miss Kewe, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé yìí ò lọ bí ọ̀pá àbọ̀. Actually, mo fẹ́ take up case Bímpé pẹ̀lú yín ni. I was gonna sue you for abuse and brutality. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo gbọ́ gbogbo àlàyé yín, mo rí i pé ẹ̀yin gan need help ju Bímpé lọ. If you hold on too tightly to a painful past, it will bruise your present and ruin your future. You need to let it go. Breathe. Ease it out. You need help, Miss Karen. And I am willing to help you if you are ready to help yourself.
Kí lẹ fẹ́ kí n ṣe?
First of all, you need therapy and you need to find love. You need to love and to be loved again.
We going through troubled water of life does not mean for us to get drowned. Rather, it is for us to be cleansed. Tí yín ṣì dá, ṣe bẹ́ẹ̀ ṣe ń réyàn kanra mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọn ò ní réyàn bá jíròrò. Wọ́n wá máa dá rẹ́rìn nígbà tí kò sí nǹkan tó ń pa wọ́n lẹ́rìn. And this is a major cause of depression. Mo fẹ́ kẹ́ mọ̀ pé àtẹni tó ń fi ẹ̀rín rírín ṣaṣọ búra ẹ̀hónú, àtèèyàn tó ń kanra bí ajá ilé kùrù, kò sí tí ó sunwọ̀n níbẹ̀ o. Because when situation like this sets in, the right thing to do is to speak with professionals. Get a therapy. Miss Kewe, mo feel pé ó tún máa ran ìrònú yín lọ́wọ́ tí ẹ bá rí ìdájọ́ tó péye fún ọkọ àǹtí tán abuse. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé we are ready to help you. All we need from you is your cooperation. You will be fine.
Ó ṣe ń ṣe. As a matter of fact, gbogbo ọmọ ọ̀dọ́ tí mo ti gbà sínú ilé má ti ṣẹ̀ṣẹ̀ kékeré kan. Wọ́n wá sọ pé òun mú wọn lọ sí yàrá ìbáwí.
Do you want a lasting solution to this?
Of course. I want a lasting solution.
Ṣé ẹ lè mú mi lọ sí yàrá ìbáwí yẹn?
Yàrá ìbáwí. Of course. Ẹ jẹ́ ká lọ. Ẹ má bọ̀.
Tọ́lá, Bọ́sẹ̀. Tọ́lá, Bọ́sẹ̀, níbo làwọn ọmọ burúkú yìí wà náà lórí Ọlọ́run?
Ẹ káàbọ̀ sà.
So ẹ̀yin ẹ̀sìnwín méjèèjì yìí, ẹ ti fẹ́ ní wings nínú ilé mi yàrá. Ẹ mo ti pariwo orúkọ ẹ for over 10 minutes ẹ lè decide láti kà mí lóhùn.
Ẹ má bínú sà.
Ẹ ríran kí lẹ sè?
Rice ni sir.
Kí ló dé ṣe rice fún mi? Ṣé mo ti jẹ rice lójú yín lálẹ́ rí? Fùfú wà ń bẹ̀, ẹ ò rò. Ẹ̀bà wà ń bẹ̀, ẹ ò tẹ̀. Ẹ wá ṣe oúnjẹ ẹyẹ fún mi. Ta nínú yín ló ṣe rice yẹn náà?
Wọ́n ní.
Orí yín ti dàrú. Mo ní ta ló ṣe rice fún mi?
Èmi ni sà, èmi ni sà.
Ah, ìwọ ló ṣe rice fún mi. Ikú máa pa ẹ́ lálẹ́ yìí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà.
Má bá wí.
Ẹ má bínú. Sẹ́rí tí ẹ bá fi dá ti tèmi, tí ẹ bá fi dídà tèmi, mi ò ní wá rárá. Mo róní sẹ́yìn, mi ò tiẹ̀ lé ẹ́fà wá rárá. Tí ó bá ti torí pé Adé tó ní pé kí n yọjú sí yín, kí n gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ sọ. A dẹ̀ ti dé bìbà yìí látàárọ̀ ni. Ẹ kàn wà lórí ìdúró, ẹ ń sunkún. Ẹ wò, tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, èmi máa máa lọ́n tèmi o. Mi wà ẹ kúkú ti sáàkì wa, ṣé bẹ́ẹ̀ ti sáàkì wa, àwọn ọkùnrin táwọn gbà gbogbo alẹ́ ti sáàkì. Tí ò bá ní ọ̀rọ̀ kankan tẹ́ ẹ fẹ́ sọ, ẹ sọ fún wa, èmi máa bá tèmi lọ́nà. Àgbà tẹ́ ti sáàkì mi, ṣé mo kú ni? Ṣé mo kú ni? Ṣé gbogbo yín dẹ̀ ń wò? Ṣé mo sáàkì àwọn ọkùnrin? Ṣé mo sáà kú ni?
It's fine, it's fine, okay? It's fine. Lóòótọ́ ni mo pè ẹ́ dá mi. Ìdí pàtàkì tí mo dẹ̀ fi pè ẹ́ ni pé mo fẹ́ tọrọ àforíjì fún gbogbo ìwà burúkú tí mo hù sí ẹ nígbà tó ń bá mi ṣiṣẹ́. Sórí ìtara ìrírí tí mo rí lọ́dọ̀ ọkùnrin ló sọ mí di bí mo ṣe wà, tó jẹ́ pé gbogbo ọkùnrin tó bá mi ṣiṣẹ́ gbà yẹn ni mo sack. Dámijọ́, má bínú sí mi. And kò ṣèwọ nìkan o, fún gbogbo yín ni.
Ṣé ti gbọ́ inú mọ̀dàmú sọ, wọn náà ti provocation wa ti pẹ́ ká dáríjì àwọn.
Tó bá ní ẹnì kankan nínú yín tí mo ti hùwà burúkú sí, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ dáríjì mi. Ẹ filẹ̀, ẹ filẹ̀.
I'm sorry, I'm sorry.
Bímpé, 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 just, Bímpé, Bímpé, please.
Mo fẹ́ sá lọ actually, àwọn wọ́n wá sọ pé wọ́n fẹ́ rí mi, mo wá sọ pé ẹni ẹ bá mi.
Bímpé.
Sá.
Bímpé, mi ò yẹ pé kó wá bẹ̀ mí.
Sá.
Èmi ló yẹ kí n máa bẹ̀ ẹ́.
Mo mọ̀ kó tẹ́ mí.
Súnmọ́ mi. Súnmọ́ mi.
Ẹ má jẹ́ súnmọ́ yín. Ẹ̀wọ̀n mi tí wọ́n súnmọ́ yín, mo wá ní problem ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, má jẹ́.
Bímpé, jọ̀ọ́ súnmọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ come closer.
Súnmọ́ mi, please.
Ó sàrí tán yọ mi lójú, súnmọ́ wọn.
Please. No. You could just go close. Go.
Come closer.
Baby, please, I'm so sorry, please. Sorry for what I've done to you. Trust me, that is not me. Oh, maybe it was me, but I'm a changed person, please. And then fún gbogbo yín ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú.
Ah, no, no. No, ah. Ẹ dìde, ẹ no, no. Ẹ má bínú, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin náà dìde. Ó ti tó, tó, tó. Ah, no.
Ẹ dúró, dúró, dúró. Ṣọ́ọ̀bù lẹ lọ báyà mi. Ẹ fi tí ń sílẹ̀ báyìí báyìí. Apú fùfú ni máa jẹ tí n bá dé o. Mò ń jáde báyìí, tí n bá dé lálẹ́, kí ni mo ní máa jẹ? Mi ò gbọ́. Ẹ bá lọ ṣe oúnjẹ ìyá fún mi, ìyá ẹ̀yin méjèèjì, ìyá ló máa bá mi. Ẹ gbọ́ àbẹ́ gbọ́. So.
Good day, Mr. Tega. I am Inspector Ahmed, and with me is Inspector Israel from State Security Special Unit. You're under arrest for child molestation and abuse.
Kí ló ń sọ náà?
We have a very strong evidence against you, so I advise you to remain silent because anything you say or do may be used against you in the court of law.
Yeah. You're under arrest.
Hey, ẹ̀gbọ́n mi.
Ború bá tẹ̀sù dẹ̀dẹ̀, ṣe bó yẹ Ilẹ̀ ẹ mọ́ kí n rojú ọjọ́ kan yẹlà kákó lòlò mi ó pé bàbá. Bàbá ọ̀run gbọ́, dá sí, dá sọ̀rọ̀ ayé wa. Ẹ̀rín ayọ̀ ní ká bá wọn rí nínú ilé mi tiẹ̀. Kájọ́ máa rẹ́rìn ayọ̀ o. Dá sí, dá sí, dá sí. Ẹ̀rín ayọ̀, ẹ̀rín ayọ̀ rí.
Ta ló wá park mọ́tò nù?
I'm sorry.
You.
Yeah. I'm sorry.
Oh, no. You did this.
Yes. I love you.
I know. I've always loved you too. I've never stopped.
Really?
I'm just. Yeah. Wow. Thank you. Whoa.
Okay.
But for it?
Yeah, for you.
Hold on. Ooh. Why are you doing this? This is so nice. Like today, yeah, I feel so
Bó ti wù kó lè tó, bó ti wù kó lè tó, ború bá tẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀ mọ́, kí n rojú ọjọ́ kan yẹ̀là, kákólòlò mi ó pé bàbá. Nígbà òwúrọ̀ la ó bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà ọ̀sán wa la fi ń tiraka. Bó dọjọ́ alẹ́ kí n rẹ́rìn ayọ̀. Bàbá ọ̀run gbọ́, dá sí, dá sọ̀rọ̀ ayé wa. Ẹ̀rín ayọ̀ ní ká bá wọn rí nínú ilé mi tiẹ̀. Kájọ́ máa rẹ́rìn ayọ̀ o. Dá sí, dá sí, dá sí. Ẹ̀rín ayọ̀, ẹ̀rín ayọ̀ ní kárí o. Bó ti wù kó lè tó, bó ti wù kó lè tó, ború bá tẹ̀ ṣú dẹ̀dẹ̀, ṣe bó yẹ kílẹ̀ mọ́, kí n rojú ọjọ́ kan yẹ̀là, kákólòlò mi ó pé bàbá.